Kálẹ̀ ìròyìn àṣálẹ́ la máa ṣojú wọ̀nyí láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adébíyí lórúkọ oníròyìn. Ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Lẹ́yìn àṣẹ ọjọ́ 7 tí àwọn olóyè Àwùjalẹ̀ fi fún àwọn ìdílé ọlọ́jà Ègìrìn Ànùkàn láti fi Jàgínrìn tuntun hàn, ìdílé náà ti pọnni dandan fún àwọn ẹ̀ka ìdílé ọlọ́jà Ègìrìn Ànùkàn Òyìnbó ní Ìjẹ̀bú-Òde ní àṣẹ pàtàkì láti fi olùdíje wọn hàn sí ìdílé àgbà ṣáájú wákàtí 48 tó ń bọ̀. Àṣẹ yìí ni wọ́n fi léde níbi ìpàdé tí wọ́n ṣe ní agbègbè Èjìgbò nílùú Ìjẹ̀bú-Òde. Ọpẹ́yẹmí Adéwùmí bá wọn pèsè síbẹ̀. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìwé náà síwájú sí i.
Ìpàdé ìdílé ọlọ́jà Ìgìrìn Ànùkàn tó wà ní Òyìnbó Ìjẹ̀bú-Òde jẹ́ ìtẹ̀síwájú nínú ìlànà ìyànjú láti yan Jàgínrìn tuntun àti látàrí gbèdéke àsìkò tí àwọn olóyè ààfin ọba Àwùjalẹ̀ fi fún ìdílé náà. Nígbà tí ìpàdé náà parí, olórí ẹbí ìdílé Jàgínrìn Adédìran Táíwò Fẹ̀túgà ṣàlàyé fún àwọn oníròyìn wípé ìdílé náà ti fi àwọn olùdíje méjì ránṣẹ́ sí ààfin Àwùjalẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ kí wọ́n lè yan ọ̀kan nínú wọn, ṣùgbọ́n àwọn olóyè ààfin náà kọ ìlànà ìyàn náà nítorí ìwé ẹ̀sùn tí ọ̀kan lára àwọn olùdíje ti kọ ránṣẹ́ sí ààfin ọba.
Gẹ́gẹ́ bí olórí ẹbí, wọ́n kọ̀wé sí mi, mo mọ́mọ́ oyè lọ sáàfin. Àwọn kan dìde, wọ́n ní a ò wo ìwé tó ń fún wa pé kán fi ṣiṣẹ́ báwọn committee yẹn, wọn ò lò ó. So àwọn ààfin dẹ̀ sọ fún wa pé ká padà sílé, ká lọ lòwe yìí, ká lọ tẹ̀lé nǹkan tó wà ní ibi. Àkọ́kọ́ ìgbà tá nǹkan tá a máa kọ́kọ́ ṣe ni pé committee èyí tá a gbé kalẹ̀ pé kí wọ́n yan ọmọ oyè fún wa, à ń láti kọ́ dá wọn dúró pé kán pé iṣẹ́ tẹ́ ṣe ń kọ́, a dúpẹ́ lọ́wọ́ yín, ṣùgbọ́n you cannot ẹ lè máa báṣẹ́ yẹn lọ mọ́, nítorí pé wọ́n ti ní ká tẹ̀lé ìwé yìí.
Olórí ẹbí Fẹ̀túgà tún ṣàlàyé pé àwọn ìpinnu tí wọ́n gbà nípàdé náà jẹ́ gẹ́gẹ́ bí ìtọ́sọ́nà àwọn olóyè ààfin àti ìlànà ìdílé.
Lọ́jọ́ Thursday, ẹ mọ́ ọmọ yẹn wá fún wa. Lọ́jọ́ Thursday láago 4.
Olórí ẹbí ìdílé Òtúbóyèjọ Ìgbàró, ẹni tí ilé rẹ̀ ni yóò yan Jàgínrìn tuntun, Olóyè Abdulateef Alude, nígbà tí ń dáhùn sí àṣẹ wákàtí 48 tí wọ́n fi fún wọn, sọ wípé ìdílé Olúbóyèjọ yóò ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n lè parí ní àkókò tó yẹ.
Alọ́mọye gan tá a lè present pẹ̀lú táyì tó ń fún wa, kò sí problem lórí ẹ̀ lágbára Ọlọ́run. Ìgbésẹ̀ kankan ò sí pé àwa mọ àgbàlẹ́gbọ̀n, a dẹ̀ mọ àbúrò lábúrò. Ẹni tó bá jẹ́ àbúrò, ó ti mọ̀ pé ẹ̀gbọ́n ò lè lè ní tí ẹ̀gbọ́n bá wí, àbúrò wí nìyẹn.
Pẹ̀lú ìpinnu tuntun yìí tó ń gbé ìyípo àṣẹ náà káàkiri àwọn ilé méjèèje tó jẹ́ ẹ̀ka ìdílé àti pẹ̀lú ìdáhùn ìdílé Olúbóyèjọ Ìgbàró sí àṣẹ wákàtí 48, a ní ìrètí pé Jàgínrìn tuntun tó yẹ àti tí gbogbo àwọn ènìyàn fọwọ́ sí yóò yọ láti inú ìlànà náà, a sì máa gbé e lọ sí iwájú àwọn olóyè ọba Àwùjalẹ̀ láàrin àkókò ọjọ́ 7 tí wọ́n fún ìdílé náà. Gẹ́gẹ́ bí àṣà àti ìṣe ìlú Ìjẹ̀bú-Òde, Jàgínrìn jẹ́ dandan.
Àwọn ètò eré ìdárayá jẹ́ apá kan pàtàkì nínú ètò ìgbésí ayé àti nínú ètò ẹ̀kọ́ ènìyàn. Eléyìí ló jẹ jáde níbi ìdíje eré ìdárayá ẹlẹ́ẹ̀keje irú rẹ̀ tó máa ń wáyé lẹ́ẹ̀kan lọ́dún 2 ní ilé ẹ̀kọ́ Sanni Luba nílùú Ìjẹ̀bú-Òde. Akọ̀yàn Blessing Adéwì jábọ̀ ìròyìn pé ayẹyẹ náà wáyé ní pápá ìṣeré Dípò Dínà, ó sì jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ àtúpalẹ̀ náà síwájú sí i.
Ó jẹ́ ọjọ́ ayọ̀ àti ọjọ́ mánigbàgbé bí ilé ẹ̀kọ́ gíga Sanni Luba ṣe ṣe ayẹyẹ eré ìdárayá oníléjilé ẹlẹ́ẹ̀keje irú ẹ̀ tó máa ń wáyé lẹ́ẹ̀kan lọ́dún 2. Ayẹyẹ eré ìdárayá náà kó àwọn akẹ́kọ̀ọ́, òbí jọ pọ̀ pẹ̀lú ayọ̀ àti ìdùnnú bí àwọn akẹ́kọ̀ọ́ náà ṣe kópa nínú oríṣiríṣi eré ìdárayá. Nínú ọ̀rọ̀ rẹ̀, alága ọjọ́ náà, Ọ̀gbẹ́ni Muyideen Subair, ṣàlàyé àwọn àǹfààní tó wà nínú eré ìdárayá, pé ó máa ń jẹ́ kí ọpọlọ jí pépé àti àgọ́ ara wà ní àlàáfíà. Ó gba àwọn òbí níyànjú pé kí wọ́n máa ṣe kóríyá fún àwọn ọmọ wọn tó bá kópa nínú eré ìdárayá.
Mo lérè eré ìdárayá, sports, ó dáa gan fáwọn ọmọdé torí pé tó máa fẹ́ fi ṣiṣẹ́, iṣẹ́ tó dáa níṣẹ́ tó wà lucrative, níṣẹ́ tí ó mówó wọlé ni. A dẹ̀ rí lára àwọn tí wọ́n ti choose sport tó fi ṣiṣẹ́ tí wọ́n dẹ̀ ti wà successful.
Nígbà tí olùdarí ilé ẹ̀kọ́ náà sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Akínlẹ́yẹ Muritàlá Ṣàpèjúwe pé eré ìdárayá jẹ́ pàtàkì nínú ètò ẹ̀kọ́, ó sì rọ àwọn òbí láti jẹ́ kí àwọn ọmọ wọn máa kópa nínú eré ìdárayá fún ìdàgbàsókè àwọn akẹ́kọ̀ọ́.
Tí ó jẹ́ kí a máa ṣe ètò eré ìdárayá fún àwọn ọmọ ni pé àwọn èèyàn wa ò kí ń ka eré ìdárayá sí nǹkan tó pàtàkì. Wọ́n máa rò pé ká kọ́ ọmọ ní ìwé nìkan ni, ṣùgbọ́n tí a bá fún wọn ní ààyè láti ṣe eré ìdárayá náà, orí wọn á jí pépé, á ràn wọ́n lọ́wọ́ láti lè mọ ìwé tí à ń kọ́ wọn dáadáa.
Àwọn ohun tó ṣe pàtàkì ní ọjọ́ náà ni ìdíje eré ìdárayá oníléjilé, níbi tí ilé Túwàṣẹ aláwọ̀ aró ti gbé igbá orókè nínú gbogbo ìdíje tó wáyé, tí ilé Sanni Akínsànyà aláwọ̀ ewé gbé ipò kejì, ilé Ọ̀ṣínkọ̀yà aláwọ̀ olómi ọsàn gbé ipò kẹta, nígbà tí ilé Ashiru Balógun gbé ipò kẹrin. Olùdá ilé ẹ̀kọ́ sílẹ̀ àti ìyá ọjọ́ náà, Ìyáàfin Kúnlé Agbólúajé, gbé oríyìn fún àwọn akẹ́kọ̀ọ́ fún ìsapá wọn, ó sì rọ̀ wọ́n láti ṣe déédéé láàrin ẹ̀kọ́ wọn àti eré ìdárayá.
Wọ́n gbìyànjú gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe ti sọ, lúbà àti private o àti public o, wọ́n mọ̀ wá wípé lórí pápá àṣefọwọ́rọ́tì.
Àwọn òbí tó wà níbi ayẹyẹ náà gbé oríyìn fún àwọn olùṣàkóso ilé ẹ̀kọ́ àti àwọn olùkọ́ wọn fún ìfaramọ́ iṣẹ́ wọn. Wọ́n fi inú dídùn wọn hàn lórí bí àwọn ọmọ wọn ṣe ṣe dáadáa.
Ẹ máa rí pé gbogbo wọn lọ, wọ́n ń bọ̀, inú wọn ń dùn. Àwọn olùkọ́ náà, wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilé ìwé àtàwọn òbí náà, gbogbo wọn fọwọ́sowọ́pọ̀. Nǹkan tó fà á tí gbogbo ẹ̀ ṣe ń lọ létòlétò nìyẹn.
Gbogbo ẹ̀ lọ létòlétò, gbogbo ẹ̀ dẹ̀ lọ ní ẹsẹẹsẹ, a dúpẹ́ fọ́lọ́run.
Mo ń sínra àwọn akẹ́kọ̀ọ́ wa pé kí wọ́n má ṣe dúró, kí wọ́n tẹ̀síwájú níbikíbi tí wọ́n bá ti bára wọn, kí wọ́n má ṣe dẹ́kun àti máa ṣe eré ìdárayá.
Ní ìparí, àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà kún fún ayọ̀. Wọ́n sọ pé ọjọ́ náà jẹ́ ọjọ́ mọ́nigbàgbé tí wọ́n sì ń retí ayẹyẹ ọdún tó ń bọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe rí bí àǹfààní láti sinmi lẹ́nu ẹ̀kọ́ wọn. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ayọ̀mídé Ògúnkànmí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.
Láti mú kí iṣẹ́ tẹ̀síwájú sí àti láti jẹ́ kó rọrùn fún iléeṣẹ́ amóhùnmáwòrán NTA ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde, olùdarí iléeṣẹ́ amóhùnmáwòrán NTA ẹkùn ti Ìbàdàn, Ọ̀gbẹ́ni Táíwò Ìtẹ́wọ́gbà, ti rọ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà láti máa fi ìfarajìn, ìtẹ́lọ́rùn òun ìwà ọmọlúàbí hàn ní iṣẹ́ ojoojúmọ́ wọn. Ọ̀gbẹ́ni Ìtẹ́wọ́gbà sọ yìí nígbà tó ṣe àbẹ̀wò mọ̀mí-mọ̀ sí iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Akọ̀ròyìn wa Anthony Gadoban pèsè síbẹ̀, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Nígbà àbẹ̀wò mọ̀mí-mọ̀ rẹ̀ sí iléeṣẹ́ NTA ilé ìtọ́kalẹ̀ sílùú Ìjẹ̀bú-Òde, olùdarí iléeṣẹ́ amóhùnmáwòrán NTA ẹkùn ti Ìbàdàn, Ọ̀gbẹ́ni Táíwò Ìtẹ́wọ́gbà, ṣe ìpàdé pẹ̀lú àwọn olùṣàkóso àti gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ náà. Lákòókò ìpàdé náà, ó gbóríyìn fún àwọn olùṣàkóso iléeṣẹ́ náà fún ìfarajìn òun ìgbìyànjú wọn láì ro ti ìpèníjà tàbí ìṣòro tó ń kojú iléeṣẹ́ NTA káàkiri àgbáyé. Olùdarí àgbà ẹkùn iléeṣẹ́ náà tún sọ ìlérí àwọn olùṣàkóso olúùlú iléeṣẹ́ náà láti tètè máa dojúkọ ìṣòro tó níṣe pẹ̀lú ìpèníjà ohun èlò ìṣiṣẹ́ àti ìdojúkọ àwọn òṣìṣẹ́. Ó sì rọ gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ NTA ẹ̀ka tìjẹ̀bú-Òde láti túbọ̀ máa ronú jinlẹ̀ kí wọ́n sì mú òye tuntun wọnú iṣẹ́ wọn fún ìtẹ̀síwájú iléeṣẹ́ ọ̀hún.
Àtijọ́ jíròrò, mo sì gbàgbọ́ pé lágbára Ọlọ́run láìpẹ́, gbogbo ohun tí wọ́n sọ náà òun ni a ó gbégbèsè lórí ẹ̀ gẹ́gẹ́ bí ẹkùn tí ó mójútó agbègbè ti Ìjẹ̀bú Òde níbí. Mo dẹ̀ gbàgbọ́ lọ́wọ́ Ọlọ́run wípé pẹ̀lú ìgbìyànjú táwa náà ń gbà gẹ́gẹ́ bí adarí láti òkè, Ọlọ́run yóò fún wa ṣe, a sì rí wípé láìpẹ́ Ìjẹ̀bú Òde yóò túnbọ̀ gbòòrò sí i.
Ó tún pe ìṣàkóso iléeṣẹ́ náà láti máa bá àwọn ará ìlú àti àwọn alẹ́nulọ́rọ̀ ṣiṣẹ́ papọ̀ fún ìdàgbàsókè iléeṣẹ́ náà. Ọ̀gbẹ́ni Ìtẹ́wọ́gbà tún ṣàlàyé pé àbẹ̀wò yìí tún jẹ́ àbẹ̀wò àtúnṣe gẹ́gẹ́ bí ìlérí tó ṣe tẹ́lẹ̀ wípé yóò ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ náà láti wo bí ìpinnu ètò ààbò àti àtúnṣe ṣe ń lọ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ alọ́nkólóńkígbe tó ṣẹlẹ̀ ní iléeṣẹ́ NTA ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde ní oṣù díẹ̀ sẹ́yìn. Lẹ́yìn ìpàdé náà, olùdarí àgbà náà bẹ̀rẹ̀ ìrìn àjò àbẹ̀wò sí gbogbo apá pàtàkì iléeṣẹ́ náà pẹ̀lú ibi tí ìṣẹ̀lẹ̀ olè náà ti ṣẹlẹ̀. Ọ̀gá àgbà tó ń darí iléeṣẹ́ NTA ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde, Ọ̀gbẹ́ni Abdulsalam Jimoh, sọ wípé àbẹ̀wò yìí jẹ́ ìmóríyá fún gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọ̀hún.
Dúpẹ́ pé ọ̀gá wa wá láti Ìbàdàn, wọ́n sọ̀rọ̀ lóríṣiríṣi bá a ṣe lè dàgbàsókè NTA Ìjẹ̀bú Òde níbí bíi nípa iṣẹ́ ṣíṣe, nípa ìbọ̀wọ̀ fún ara wa níbí bíi láti lè jẹ́ kí iṣẹ́ lọ sókè. Wíwá wọn náà, oríire ló jẹ́ fún wa níbí bíi.
Ní àkótán, àbẹ̀wò olùdarí ẹkùn iléeṣẹ́ NTA tó wà nílùú Ìbàdàn sí ẹ̀ka ti ìlú Ìjẹ̀bú-Òde yóò jẹ́ àbẹ̀wò mọ̀mí-mọ̀ ẹlẹ́ẹ̀kẹta tí ó ti ṣe sí àwọn ẹ̀ka iléeṣẹ́ náà tó wà lábẹ́ àkóso rẹ̀ Láàrin àkókò oṣù 4 tó ti gba ipò tuntun rẹ̀ láti lè ṣe. Àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì ni wọ́n ti rọ̀ láti má sin Ọlọ́run mọ́ Mámónì, àti wípé gbogbo ìfarajìn wọn ni wọn yóò kórè rẹ̀ títí ayé àìnípẹ̀kun. Ìtọ́sọ́nà yìí ni ló wáyé láti ọ̀dọ̀ ẹni ọ̀wọ̀ Adéyẹmí Adélékè nígbà àjọyọ̀ ìrántí 100 ọdún Ọba Theophilus Adenuga Túnwàṣẹ tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Fọlágbadé. Akọ̀ròyìn wa Fatima Hasan bá wọn pèsè sí ààfin Fọlágbadé ní Ìmọ̀pá nílùú Ìjẹ̀bú-Òde. A ó máa mọ àtúpalẹ̀ ìròyìn wa nínú ìròyìn wa tó ń bọ̀. Ìròyìn wa fún ti àṣálẹ́ ọjọ́ tòní kò ní jù báyìí lọ. Orúkọ tèmi yí padà, Adétóyè Adégbìnrú. Títí dọ̀là, ó dàbọ̀.